Mummy, ṣé inú yín dùn bí Nàìjíríà ṣe rí báyìí?
Inú wo ò dùn.
Ẹ kó change.
Kó change ni o, kí gbogbo nǹkan dáa, kí gbogbo nǹkan dẹ̀rọ̀. Ó ti sú wa, ó ti sú wa. Kọ́lọ́n kó ṣàánú àwọn olórí wa, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, kí wọ́n bá tún Nàìjíríà yìí ṣe.
Mummy, ṣé inú yín dùn bí Nàìjíríà ṣe rí?
Inú wo rè? Ebi ń pa wá, ebi ń pa wá. Àwọn ọlọ́jà wọn ò jẹ́ àtà, àrọ́jà tà kò sówó.
Àwọn ta ló ń dín yín lọ́wọ́?
Àwọn kí wọ́n fáwọn òṣìṣẹ́ lówó, kí wọ́n fowó kówó àwọn òṣìṣẹ́ gidi.
Owó pọ̀.
Owó pọ̀. Tó àwọn òṣìṣẹ́ bá lówó gidi, wọ́n mọ̀ wá bá wa rajà lọ́jà wa. Àtà kódà ń gba wà ká tó gbòmìnira, agbádùn Nàìjíríà, agbádùn gidi.
So mummy, ẹ fi pé kò tí change láti gbà.
Kò tí ì change o, torí gbogbo ẹ̀ tiẹ̀ ti sú wa gan ni. Àwọn òṣìṣẹ́, àwọn gbogbo àwọn mọ́kàwé àná wọn ń wè, wọ́n àríṣẹ́, wọ́n àríṣẹ́, àwọn ọmọ ọlọ́mọ sọ́fà.
Báwo lẹ ṣe máa ń kọ national anthem nígbà yẹn tí o ti sí èdè Gẹ̀ẹ́sì dáadáa? Báwo lẹ ṣe máa ń kọ national anthem? Báwo lẹ ṣe máa ń kọ tẹ́ bá tí inú bá ti dùn, báwo lẹ ṣe máa ń kọ?
Ṣé I pledge to Nigeria ní kàkà ní àbẹ̀wò?
Ẹni wọn tẹ́ bá ti mọ̀.
I pledge to Nigeria on my country before lawyer. Ó ti tó ọjọ́ 3.
Ó tójọ́ 3, ó ti pẹ́ díẹ̀ bọ̀ tó yẹ kẹ́ máa kọ national anthem díẹ̀ díẹ̀ lẹ́kọ̀ọ̀kan.
Gbogbo pẹ̀lú ẹsẹ̀ rẹ̀, bá a sọ fáwọn olórí wa, wọ́n bá a tún Nàìjíríà ṣe.
Ọmọ tálíkà wọn ò jẹ́ oríṣẹ́, ọmọ wọn ní kí Èmi ò tiẹ̀ mọ nǹkan kan kọ, ṣùgbọ́n ọmọ mi ò ríṣẹ́, wọ́n jẹ́ ọmọ oríṣẹ́.
Mummy, ẹ̀yin náà ẹ̀kọ́, báwo lẹ ṣe máa kọ national anthem? Ẹ sọ pé arise o
Arise o.